Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yíṣẹ.
Ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.
Mo kí gbogbo ará ilé lọ́kùnrin lóbìnrin, mo kọ́mọdé, mo kágbàlagbà, mo kóyún ilé, mo sì káṣẹ ìdí. Ifá ní ìkáko ìtúrúpọ̀ǹdẹ̀rẹ̀ adífá fúnbà tí ń ṣarọ sí Olódùmarè. Ìbà mi ìbà bàbá, ìbà mi ìbà yèyé, ìbà olúwo, ìbà ìjìbọ̀nà, ìbà ẹ̀kùtẹ̀, àwòṣe mágbàjá, àfi tá a dá sí ní kóró màsà ìgbà. Àwo ò dá sí, àwo ò là ṣe, òwò tẹ́ fi sílẹ̀ òun là ń ṣe kẹ́ má sì jọ òun wá.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, orúkọ mi ni Babaláwo Arífánlájogún Ifáṣakin tó gbayé mọ̀ sí Olúwo Ìjògbè. Màá fẹ́ kẹ́ bá mi dárúkọ yín sára lé kọ́ lè mọ ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi.
Lákọ̀ọ́kọ́, mo ṣe ìbà Olódùmarè, ọba kọ́dá ayé, ọba aṣẹ̀dá ọ̀run, ọba tó dá ohun tó ń mí, bẹ́ẹ̀ ó dá ohun tí kò mí.
Kábíyèsí. Kábíyèsí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nítorí Ifá kan sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àti bàbá ní mì tẹrùtẹrù, adífá fún Olódùmarè, ọba aṣohun gbogbo bí idán bí idán.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ kò mà sóhun tó Olódùmarè ò lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọba kọ́dá ayé, àwa ṣèbà, ọba aṣẹ̀dá ọ̀run àṣèbà, bẹ́ẹ̀ a ṣe ìbà ajúnilọ. Nítorí Ifá kan náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀yẹ̀kú fọwọ́ pàdí ìdí pa ìlà, adífá fún Ọ̀rúnmìlà, bàbá ń lọ jàràbà nífẹ̀ẹ́. Wọ́n ní ó kára ńlẹ̀ ẹbọ ni kó ṣe, ǹjẹ́ àràbà ní bàbá, ẹni abábálábà ní bàbá, ìbà ajúnilọ. Bẹ́ẹ̀ àwa fìbà wá sí ọwọ́ àwọn tí Olódùmarè gbélé ayé lé lọ́wọ́. Nítorí Ifá kan sọ wípé ewúrẹ́ yẹlé wò, abẹ̀kẹ́ pẹ́rú, ètì pọ́npọ́n filé ìyá kanlẹ̀, adífá fún àwọn ìyá mi òṣòròǹgà níjọ́ tó ń ṣàwó lọ sóde Èpókíyá. Wọ́n ní ó kára ńlẹ̀ ẹbọ ni kán ṣe, ǹjẹ́ ta ló dáni lóṣù kí a tó dáwó? Àwọn ìyá mi òṣòròǹgà ló dáni lóṣù kí a tó dáwó. Ẹ̀ bá já lọ kúnlẹ̀ fóbìnrin, ṣèbóbìnrin ló bí ni kí a tó dènìyàn. Ibà ajúnilọ. Nítorí ẹ̀yin lẹ ní àdáṣe ló máa ń wuni, ìbà kò gbọ́dọ̀ wuni. Eégún ilé yìí àwa ṣèbà, eégún oko àṣèbà, òòṣà oko àṣèbà. Orúkọ tèmi ni Babaláwo Ifábíọ́dún Ọláyíwọlá tí gbogbo yín mọ̀ sí Jókòótifá. Ọmọ yín náà ni tí ẹ ti mọ̀ bí ẹni mowó. Orúkọ mi nìyẹn, olóòtú.
Ẹ dúpẹ́, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín wípé mo pè yín sórí ètò yìí, ẹ sì wá. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín kò pọ̀, ká má gbára wa ní àsìkò. Àkọ́kọ́, gbogbo ara mọ irú òrìṣà tó Ògún jẹ́.
Bẹ́ẹ̀ni.
Lọ́kùnrin lóbìnrin ló mọ òrìṣà tó Ògún jẹ́. Àmọ́ ó wá ní ìbéèrè pàtó kan tí mo fẹ́ béèrè nínú ìdí Ògún yìí. Wọ́n ní Ògún olómílé
fẹ̀jẹ̀wẹ̀.
Káwọn èèyàn bá wò dáadáa, wọ́n ní báwo lèèyàn ṣe máa lómílé tó máa fẹ̀jẹ̀wẹ̀?
tá tún máa
Bí kan ní lágbájá ó lómílé o, ẹ̀jẹ̀ ló fi ń wẹ̀ hàn pa, ó lómi ló fẹ̀jẹ̀wẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi yọ̀ọ̀nù ẹ̀ fáralé ìdí tá a ṣe ń pe Ògún ní olómílé fẹ̀jẹ̀wẹ̀, ìyẹn àkọ́kọ́. Ìkejì, tá a bá wò ó nígbà ìwáṣẹ̀, wọ́n máa ní ìmọ̀ògún, ìmọ̀ògún, ìmọ̀ògún. Wọ́n ní ẹ bọ́ ní ìsìn, wọ́n ní ẹ lọ bẹ́rí ẹ̀ sí ìdí Ògún. Mo fẹ́ kẹ́ bá mi ṣàlàyé ìyàtọ̀ ló wà láàrin ìmọ̀ògún àti Ògún. Torí tá a bá wo àwọn eré orí ìtàgé ayélujára tá à ń wò sí, tọrùn tí aráàlú bá ṣe, wọ́n ní ẹ lọ bẹ́rẹ̀ sí ìdí Ògún fún mi. Ṣé ìdí Ògún ni àbí mògún? Kí wá ní ìyàtọ̀ láàrin méjèèjì, ìyàtọ̀ láàrin Ògún àti mògún? Ìbéèrè náà kò jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ kẹ́ bá mi ṣàlàyé fáralé kó yé wọn dáadáa.
Inú mi dùn fún ìbéèrè tẹ́ béèrè yìí, torí lákọ̀ọ́kọ́ ná, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní eré orí ìtàgé ti ṣì lọ́nà, tó sì jẹ́ wípé oníkálukú wọn, wọn ò mọ èyí tó ń jẹ́ òtítọ́ mọ́. Àwọn eléré orí ìtàgé yìí náà dẹ̀ rèé, a bá fẹ́ sọ pé àìwádìí ọ̀rọ̀ àbí àìmọ ohun tí wọ́n ń sọ̀rọ̀ nípa ìpàtó ló dá gbogbo rògbòdìyàn ilẹ̀. Lákọ̀ọ́kọ́ ná, tá a bá ń sọ̀rọ̀ nípa Ògún, Ògún jẹ́ òrìṣà ńlá kan tó lágbára púpọ̀. Nígbà ìwáṣẹ̀ dẹ̀ rèé, Ògún jẹ́ èèyàn ẹlẹ́ran ara bíi tèmi àti yín. Bí a ṣe lójú méjì, Bẹ́ẹ̀ ni Ògún lójú méjì, ó ní apá méjì, ẹsẹ̀ méjì, gbogbo ara tí Olódùmarè dá sí àwa lára, bẹ́ẹ̀ náà ni Ògún ṣe rí. Ṣùgbọ́n ó wá ní ìdí tí a fi ń pe Ògún ní olómi nílé fẹ̀jẹ̀wẹ̀. Nígbà ìjímìjì, ìránṣẹ́ Olódùmarè ni Ògún jẹ́. Ògún jẹ́ nǹkan lára àwọn irúnmalẹ̀ tí Olódùmarè rán wá sí ayé láti wá tún ayé ṣe. Ògún sì ni irúnmalẹ̀ àkọ́kọ́ tó lànà fún gbogbo òrìṣà pátá nígbà tó ń tòde ọ̀run bọ̀ wá sílé ayé. Ìdí tí a fi ń pe Ògún ní olómi nílé fẹ̀jẹ̀wẹ̀ ni wípé ní ayé àtijọ́, ọdẹ ni Ògún.
Ká gbà pé iṣẹ́ ọdẹ ló yàn láàyò.
Iṣẹ́ ọdẹ ni Ògún yàn láàyò ń tiẹ̀. Iṣẹ́ ọdẹ ni Ògún ṣe ní ilé ayé. Ògún sì jẹ́ ògbójú ọdẹ tí ọwọ́ ẹ̀ máa ń dẹ dáadáa. Ó jẹ́ ògbójú ọdẹ tó yẹ pé ó máa ń pa ẹran, tó yẹ pé kò síjọ́ kan tó máa wọgbó tí kò ní pa ẹran bọ̀. Ẹran tí a sì ń sọ ìdí rèé kì í ṣe ẹran kan, bẹ́ẹ̀ kì í ṣe méjì, látorí mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, jù bẹ́ẹ̀ lọ lògún máa ń pa. Ìdí rèé tí a fi ń pe Ògún ní olómi nílé fẹ̀jẹ̀wẹ̀.